Kéré o, ẹ tún kú dédé òye níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lọ́sìn, àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kàn gbogbo wa lápapọ̀. Ó yá o, ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo ọ̀rọ̀ kan. Wọ́n ní ọlọ́pọlọ pípé ni wọ́n, wọ́n sì wúlò fáwùjọ wa pẹ̀lú. Ẹ̀yà ilé ìwé ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀gbẹ́ni Peter Obi ló sọ èyí di mímọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní ọ̀gbẹ́ni Peter Obi, ìyẹn tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023. Bẹ́ẹ̀ ni, ìyẹn Labour Party o. Bàbá yìí ti sọ di mímọ̀ pé ọlọ́pọlọ ni wọ́n, wọ́n sì wúlò fún àwùjọ pẹ̀lú. Ní àwọn ọ̀dọ́ wa, àwọn kan náà, àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára, ìyẹn yahoo yahoo. Bẹ́ẹ̀ ni, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí jẹ́ pé ọpọlọ wọn pé gbáà, ó pè wọ́n ní genius. Bẹ́ẹ̀ ni, ó lè sọ ìdí mímọ̀ ni wọ́n ló sọ ìdí mímọ̀ níbi ìpàdé kan tí wọ́n pe àkórí ẹ̀ ní Money Beyond Words. Bẹ́ẹ̀ ni, ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa lè ní orí owó lọ́tùn ló ń sá lọ́tùn, orí owó ńlá sá lọ́sìn, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀nà tí kò tọ́ àbí tí kò yẹ ni wọ́n ń gbà láti ṣe bẹ́ẹ̀ láti kó ọrọ̀ yìí jọ. Ó ní tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba ìpínlẹ̀ bá lè parapọ̀ láti wá wò pé àwọn ọ̀nà wo làwọn lè ṣe bẹ́ẹ̀ káwọn gbé gbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí wọ́n ní ìwúlò tó pọ̀ gan, tó jẹ́ pé kí wọ́n kàn fi wọ́n sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni, ìyẹn mentorship àti redirection. Bó ṣe sọ di mímọ̀ nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n nílò tó jẹ́ pé wọ́n wúlò fún ògo orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ ní alága àjọ EFCC, ìyẹn Ọlá Olúkóyèdè, bàbá yìí sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe yahoo yahoo ló jẹ́ pé ní ilẹ̀ òkèèrè ojú tí kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ tí kò fẹ́ẹ̀ da tó ni wọ́n fi ń wo orílẹ̀-èdè Nàìjíríà. Ó rọ ìjọba àpapọ̀ láti jẹ́ kí a parapọ̀ àti láti gbé àwọn ètò àti ọ̀nà kalẹ̀ tó jẹ́ pé àwọn ọ̀dọ́ yìí wọ́n máa lo gbogbo ọpọlọ yìí àti òye tí Ọlọ́run ti fún wọn yìí láti fi ṣe ohun tó tọ́, láti fi mú ìdàgbàsókè bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà ìkíní kọ́ rèé, ìgbà kejì kọ́ rèé táwọn èèyàn ti ń pè lọ́tùn, tí wọ́n ti ń pè lósìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìgbésí ayé tó rọrùn pàápàá jùlọ bá àwọn ọ̀dọ́ wa. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé rà pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ tó ti ẹ̀ ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní youth development, kí ni àwọn ohun tí wọ́n ti ń mú sàlóògùn? Ọ̀pọ̀lọpọ̀ sọ ọ́ di mímọ̀ pé wọ́n ní adìyẹ wọn ń làágùn, ṣùgbọ́n ìyẹn ni ò jẹ́ ká mọ̀. Báwa tó ń rọ̀ wọ́n ni pé kí wọ́n tún ṣe bẹ́ẹ̀, kí wọ́n mú ìgbésí ayé àwọn ọ̀dọ́ lókùnkúndùn. Ọ̀gbẹ́ni Peter Obi ló tún sọ eléyìí di mímọ̀ ni pé àwọn ọ̀dọ́ yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní ọpọlọ gan, pé àwọn ìlànà àti ọ̀nà tá a tẹ̀lé ni wọ́n kàn nílò láti jẹ́ kí wọ́n sì di ọlọ́pọlọ pípé kan sì wúlò orílẹ̀-èdè Nàìjíríà. Kò tí ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé ní àtàwọn olóògbé wa. Ó dàbọ̀.